Ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan kò má rẹ̀ gájú kan lọ. Ìgbé kíké náfúnáfún lẹ́yìn kékèké o. Ìránṣẹ́ la jẹ́, ìrìjú la jẹ́. Ìbọn ọba ṣe ṣóhun ṣóhun la máa ròyìn o. Àríṣe láríkà àríkà bàbá ìrègùn. Ẹ ṣe eré kódà kàbúlé wà kórojú.
Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé. Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé.
À ń jí wọn kó má ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan kò má rẹ̀ gájú kan lọ. Ìgbé kíké náfúnáfún lẹ́yìn kékèké o. Ìránṣẹ́ la jẹ́, ìrìjú la jẹ́. Ìbọn ọba ṣe ṣóhun ṣóhun la máa ròyìn o. Àríṣe láríkà àríkà bàbá ìrègùn. Ẹ ṣe eré kódà kàbúlé wà kórojú.
Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé. Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dáradára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé.
Yé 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 yé, táyìbọ̀ táyìbọ̀ táyìbọ̀, ẹ ẹ ẹ ẹ ẹ yé yé yé.
Ọdẹ mi, ah, mo dára láyé mi.
Táyìbọ̀ táyìbọ̀.
Ọdẹ mi.
Ẹ ẹ ẹ.
Bàbá, ṣé intan jẹ́ kó yé wa báyìí ni pé bàbá wa ọ̀dàrà wọn ń ṣolóòótọ́?
Èmi ò pé ọ̀dàrà láìsọ lóòótọ́ o. Kélédùà kó tì wá lẹ́yìn.
Ẹ̀ ń pa lọ́tún, ẹ̀ ń pa lọ́sì, ẹ̀ tún ń bùyàn láàrin ìlú. Èmi ò ṣe é bùn, ẹran òdùn lẹ́nu tèmi, èmi ò mẹ́rán jẹ. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Nígbà tí mo wà lórí àkéte àìsàn, ṣé mo rí kábíyèsí ni? Ọ̀dàrà lèmi rí o. Ṣé kábíyèsí gan mọ̀ pé nìkan wà lórí àkéte àìsàn ni? Ṣé mo pálọ̀ padà rárá mi? Bàbá olóyè, ẹ ṣọ́ra yín o, nítorí wọ́n ti dá mi dúró ń gbà yín jà o.
Bẹ́ẹ̀ bí àbá kìíní ọ̀hún rè ó rí.
Ẹgbẹ́ tó kù bóde.
Kò jù báyìí lọ, kò tí ì jù báyìí lọ báyìí náà.
Láì kó ẹ̀kìrì, kò sẹ́ni tó tó fa owó ẹ̀dágbẹ̀dù.
Bẹ́ẹ̀ni.
Bàbá, èmi ò ló kú sí yín o, èmi kàn pẹ́ kẹ́ ẹ mọ̀ bàtí ń tẹ́lẹ̀ lọ́dọọdún kémi ó sì mọ̀ ṣèmí ni.
Wọ́n ní kí àwa omidan ká pàdé láàfin pé ọ̀dàrà fẹ́ yáyò. Àwa omidan ni wọ́n sọ, wọn ò sọ pé abilékọ o.
Ìsábílẹ̀kọ wà lèmi ni.
Láàfin yìí gangan, òun ni gọ̀ǹgọ́ mi ti fẹ́ lùlù.
Tẹ̀síwá dára.
Ẹ lẹ́ ń lé o. Ẹ lẹ́ ń lé o.
Ẹ lẹ́ o.
A ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ dé tẹ́ ẹ rí mi.
Kábíyèsí o.
Àfẹ́sí o.
Olórí.
Àfẹ́sí o.
Ọ̀dàrà ńkọ́?
Bàbá ń bẹ́ yẹ̀wò.
Ẹ pọ̀ dàrà fún mi. Mo pẹ́ pọ̀ dàrà fún mi.
Kí ni ń ṣẹlẹ̀ láàrin?
Ọ̀dàrà.
Olórí ní ká pé ọ̀dàrà.
Jìnwìn jìnwìn ìlẹ̀kẹ̀, àpọ́nbépo rẹ, ìbàdí àrán, eyín mẹ́nugún. Ah. Káì. Ilé nílé rẹ, káàbọ̀. Ẹ wo ẹbí là.
Ṣé mọ́ pàrọ̀ fún ọ? Ọ̀dàrà ò fẹ́ni ológóńgò kan yọ̀mọ́jú ni.
Apá.
Yọ gbàrú ń di ìyá wa.
Apá. Apá, apá, apá. Ṣé lójú ayé ni àbójú àlà?
Ojú ayé ni o.
Ṣé ìṣojú àlà?
Ògùn ń bẹ, ewé ń jẹ́. Àjẹ́ ké lànà ọmọ kúlẹ̀ ni. Ta ni ọ̀sà ìmọ̀ pàjẹ́ tó ké lànà lọ́pọ̀ ọmọ jẹ́?
Ah, ó lágbára jù.
Ẹ̀yin olórí mo fẹ́ fi sá olórí sì fẹsẹ̀ ara rẹ̀ rìn wá.
Ẹ mú tì pàápàá.
Ẹ̀rù ń bọ́ bá ní. Ṣebí àkì ìjọba ká lójo, kábíyèsí jọba wọn tún ní ojo fúnra wọn ní kó lórí ọmọ bọ̀ lé.
A jẹ́ pé ọ̀dàrà.
Kọ́ wá fẹnu ológóńgò kan yọ̀.
Ọ̀dàrà.
Kò sígbà tẹ́mi náà ní lóògùn. Gbogbo àwọn ọmọge tí máa ń wù mí tí n bá rí wọn tó pé wọ́n ti fẹ̀yìn sí mi fúnra wọn báyìí. Àti bá wọn sọ̀rọ̀ máa ń dẹ́rù bà mí nì.
Onírànù, onírànù.
Màá wá lọ sògùn kínní tí tẹ̀lé mi.
Tí ni?
Tí n bá wá dolóògùn ńlá tán, àrè kà ní mọ̀ jẹ́.
Ẹ wo bí
Ìwọ lásán ní sàn mọ́ wájú orí mi. Ọ̀yẹ̀kú méjì ní.
Ọ̀yẹ̀kú méjì àríkà.
Ìwà máa dààmú gbogbo ònú.
Ìdààmú òlù, ìdààmú òlù àyíká.
Máa wí.
Ta ni ta ló ń gbẹ ìgbé ni máa wí.
Ẹ ọ̀rẹ́ mi Àrẹ̀mú, ṣé kò ń ṣe pé a kúrò nínú eérú àwa bọ́ sínú iná báyìí?
Èwo lèyí tó tún gbé wá wọn? Bó ló ti jẹ́ báwọn? Ṣé tó ń jẹ tó rí jẹ ni àbí towó tó rí?
Ọ̀rẹ́ mi, kò tiẹ̀ ń ṣe èèyàn, ṣùgbọ́n tí olórí tí ọ̀dàrà gbà ni.
Sórí bó ṣe pè mí, ìpè onílàkàyè mo rò bó pè mí o. Bẹ́ẹ̀ ni, nígbà tó wá ń sọ̀rọ̀ pé olórí kan láàfin bàbá wa o. Ńdà náà ṣé wọ́n lọ́njọ́ dára ni?
Èmi kọ́.
Ṣé mi mọ̀ ńjọ́ dára?
Ìwọ sì kọ́.
Ó sì mọ̀ mí, ó sì mọ̀ pé mọ̀ lù ìníyà. Sórí tí wàhálà bẹ́ẹ̀ ṣẹlẹ̀ pé tí n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo mọ ibi tí ń lọ yọ síwájú. Sóòsì rí èmi ẹsẹ̀ ẹyẹlé o, ẹyẹlé ní òbò nílé jẹ, ní òbò nílé mu, tó bá dọjọ́ kú onílé kò ní yẹrí o. Ṣùgbọ́n mi àṣà ni mí, sórí tí n bá gbọ́mọ ìdíyẹ báyìí ó dọ̀run làlà efele mọ lọ mọ lọ́nu.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n jẹ́ kẹ́yẹ sọ fẹ́ yẹ tó kò bá ń bọ̀ o.
Ọ̀rẹ́ wa, ẹyẹ ni kó má ṣàfihàn. Só ti yọ, tó o bá ti gbọ́ fẹ́ fẹ́ báyìí, só ti yọ.
Ó yé mi ju bó ṣe sọ lọ.
Ọ̀dà.
Tẹ̀síwá dára.
Ẹ dúró náà, kàyéfì ńlá lọ̀rọ̀ yìí o. Ó ti jẹ́ ládùúgbò gbogbo obìnrin tó wà lábàá wa yìí, ó ṣe jẹ́ aya ọba lọ̀dàrà náwó sí.
Ẹ̀yin ẹ̀gbọ́n o, ṣe rí ìrònú tèmi ó yàtọ̀ pọ̀nbélé ṣùgbọ́n tẹ̀ ń wí látàárọ̀ o. Èmi tí ń wò pé kó má tiẹ̀ lọ jẹ́ aya àfẹ́sọ́nà mi, òun lọ dára ó náwó gan. Torí gbogbo wa la jọ mọ̀ nílẹ̀ yìí pé ẹnikẹ́ni tí ọ̀dàrà bá mú báyìí ní kábíyèsí ó fàṣẹ sí. Àtẹ̀tí dúpẹ́ lọ́wọ́ Elédùà pé ìlú gángan lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, tó bá kọwájú sí ìyẹn kan, á sì kẹ̀yìn sẹ́lòmíì, ó ti kọjú sí kábíyèsí ọbaládé nu, ọbaládé máa yanjú rẹ̀.
Ta ló sọ fún ọ pé ọ̀rọ̀ yìí ó ti bọ́ lórí àfẹ́sọ́nà tiẹ̀ gan-an tí wọ́n ń pariwo yìí? Ẹ wo, ẹ dúró ná, ó dàbí pé ẹ ibi tí mò ń ronú lọ, ẹ̀yin méjì ronú gbàgbé. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé akànjẹ́jẹ́ mo jókòó mi gan-an pàápàá. Ẹ wo, tẹ bá lọ́rọ̀ yóò yá lóòrò, tó bá lọ ya níbù, gbogbo wa ní yóò tàbà. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àfẹ́sọ́nà mi ṣe wá mú láyà rẹ tó báyìí tó jẹ́ pé mi lòún dá ọkọ̀, kí ló dé?
Ẹ jẹ́ àwọn agbódẹ́kun sí kinní yìí kó mọ̀ di pé yóò padà máa bà léyàwó àwa ọ̀dọ́ nínú ìlú yìí tètè. Ẹ jí ajá fún kábíyèsí.
Ẹ dákun, ọ̀nà wo láwàá gbé gbà?
Ẹ wò, ẹ jẹ́ kí gbogbo àwa ọ̀dọ́ pàpérò, ẹ jẹ́ pàdé ń gbàgede.
Ìyá mi, ọ̀rọ̀ kan ní jáwọ́ jasẹ̀ nínú mi lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo wá ní ìbùn yín gbọ́.
Ẹ jẹ́ àwò, ọ̀rọ̀ kan ò ní tóbi títí ká fọ̀bẹ bù.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ohun tí ń ṣẹlẹ̀ láàrin ọ̀dàrà àti kábíyèsí, mo mọ̀ pé ẹ̀yin àti bàbá wa ọ̀dàrà ọlọ́rọ̀ nìyín. Mo sì mọ̀ pé tẹ́ bá bá wọn sọ, wọn ò gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ìyá mi, ẹ dá sí i.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, yóò dáa fún ọ, yóò yẹ ọ ní ṣẹlẹ́yà. Mo fẹ́ kó o mọ nǹkan kan wípé bí ò bá tí ì tásìkò ọ̀rọ̀ ẹnìkan yẹn sọ, ṣùgbọ́n tó bá tásìkò ọ̀rọ̀ àyè ọ wà. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, èmi náà ti ń rò ó wípé ó ti di dandan kí n dá sí i. Àmọ́ bó o ṣe wá sọ yìí, ó bà ní Tí bàjẹ́ ń dà sí so ti gbọ́.
Ìyá mi, lágbára Elédùmarè, tẹ́ bá bá wọn sọ, wọn ò gbọ́rọ̀ sí i lẹ́nu. Kò sì ní í wù yín lágbára Ọlọ́run.
Àṣẹ ọkọ mi, o ṣeun.
Ìyá mi, àgbo tí ń bẹ lórí náà ó ti jiná, bó lè sọ pé àṣìṣe.
Mo ní pé tó bá ti jiná, ìwọ ṣáà ti sọ̀ka ìbọn ti sọ̀kalẹ̀.
Mo ti sọ ọ́.
Ẹ ìṣonú ilé.
Tẹ̀síwá dára. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fi yẹ kanra wọn. Ojú ọ̀run tẹ́yẹ fò láyé o láì fi yẹ kanra wọn. Inú ìbúlẹ̀ ẹja ń gbé, òtútù kò gbúdọ̀ mú. Àní ìránṣẹ́ kan kò má gbọ́dọ̀ dé kejì láwa o, kókó jàǹbélé o. Kálukú lómi ṣe tirẹ̀ o, lóde ayé fa. Nínú mọ́ kankan, nínú mọ́ ìyá. Kókó jàǹbélé. Ohun ó bá ṣe, kálukú lómi ṣe. Ṣé yẹn làwòrò yìí? Kókó jàǹbélé o. Tó bá ṣe rere, ara.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ kú àsìkò yìí. Ẹ mo bẹ́ẹ̀ mọ̀ pé ẹ mọ ogun tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì mọ̀ pé kò sí bá a ṣe fẹ́ ṣe, a gbúdọ̀ dira.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ ọ̀dàrà yìí ni o. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé ó ti gbẹ́sẹ̀ léyàwó ọba.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ yìí ó ti kọjá ọ̀rọ̀ àwọn àgbàlagbà ìlú. Ọ̀dọ́ ìlú gan-an gbúdọ̀ dá sí.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ gbọ́. Abẹ́ ti sùn ni.
A ti jí.
Ẹ ti jí.
Bẹ́ẹ̀ni bàbá.
Tó bá wá rí bẹ́ẹ̀, mo wá fẹ́ kẹ́ ẹ dira báyìí. Torí tẹ́ ẹ bá dira, ikú pa yín.
Ẹ wà nípa wa.
Pàápàá jù lẹ́yìn omidan ìlú yìí. Gbogbo ipá tó wáyé kẹ́ ẹ sà, gbogbo agbára yín kẹ́ ẹ sà báyìí. Kẹ́ ẹ rí i wípé ayaba ó padà sílé ààfin.
Olórí ó padà sáà.
Ní báyìí, ó ti wà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ó yá, apá ọkàn kì í kámú.
Apá ọkàn kì í kámú.
Apá àtẹlẹsẹ̀ kì í kánà.
Apá àtẹlẹsẹ̀ kì í kánà.
Gbogbo tí n bá ti ṣe lénìí.
Gbogbo tí n bá ti ṣe lénìí.
Ó dàṣe gbé.
Ó dàṣe gbé.
Ó yá, ó yá, ó yá, ẹ̀bùsàrí, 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 ẹ̀bùsàrí. Ó yá, ó yá.
Ń jó mi wìnìwìnì.
Ó jẹ́rìí. Ó yá, ní báyìí, iṣẹ́ tí mo rán yín. Ó yá, olórí gbúdọ̀ dáàfin lónìí. Ó yá, ní kíákíá.
Músò, músò, músò.
Músò! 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 Músò!
Orí ọ̀dàrà ní òkun. Orí ọ̀dàrà ní òkun. Kòtò gìrìwò. Tí ń bẹ ní gbàgede. Orí ọ̀dàrà ní òkun.
Kí lè pé kò wí?
Orí ọ̀dàrà ní òkun. Kòtò gìrìwò. Tí ń bẹ ní gbàgede. Orí ọ̀dàrà ní òkun.
Ẹ kọrin, ẹ kọrin.
Orí ọ̀dàrà ní òkun.
Káre láì.
Orí ọ̀dàrà ní òkun.
Ẹ káre láì.
Kòtò gìgbà tí ń bẹ ní gbàgede. Orí ọ̀dàrà ní òkun.
Ní ìgbà.
Orí ọ̀dàrà ní òkun. Orí ọ̀dàrà ní òkun.
Kòtò gìrìwò tí ń bẹ ní gbàgede. Orí ọ̀dàrà ní òkun. Orí ọ̀dàrà ní òkun.
Orí ọ̀dàrà ní òkun. Kòtò gìrìwò tí ń bẹ ní gbàgede. Orí ọ̀dàrà ní òkun.
Ẹni à ń wá lọ rè.
Ẹ tábàtẹ̀ wá wáyà táwa kò bí kí wọ́n ló tún kù.
Àìṣíwọ́ lu mí, ẹnìkan kì í gbági oṣè lábàrá. Mo rò pé ẹ ya wèrè. Èmi lẹ̀ ń wá lọ, ẹni à ń wá lọ, ọ̀nà là á kó. Èmi náà ń lẹ kò yìí, kí lẹ wá fẹ́ fi mí ṣe báyìí o?
Ẹ wo bí ẹ̀yin èèyàn mi, ẹjọ́ rẹ̀ pọ̀. Ẹ bò ẹ lù.
Balógun la. Ẹdùn Balógun la lù.
Ẹdùn Bàbá Balógun.
Bọ́lá ti jẹ́.
Ọ̀dọ̀ la ń lù ń bí.
Ọlọ́run bíi ti bọ́ Balógun la lù ọ̀jẹ̀rẹ̀ wọn wọ́n bára mi. Bọ́lá ti jẹ́.
Ẹ̀yin èèyàn, ó ti wá rí bó ṣe pé òun ò rí o.
Ẹ jẹ́ á fi bàbá Balógun lẹ̀, ẹ jẹ́ á gbalé ọ̀dàrà lọ.
Ilé ọ̀dàrà kọ́, ilé dandan wí ni. Babalógun má bùkún ọjà ẹja lọ.
Ọmọdé burú. Bọ́lá ti jẹ́.
Bàbá bá mú fìlà, bàbá bá mú fìlà.
Ẹ pẹ̀lẹ́ bàbá o. Ó di iná kí iná tá a bá dálẹ̀ fẹ́ yẹ gúnugún.
Tẹ̀síwá dára.
Èso dára o, ó dákun dábọ̀ fi èdè Bọ̀ ọmọ ìyá mi, ọba fi èdè inú kan fi èdè kù kan wá fi èdè gbogbo ara lórí ọ̀rọ̀ olórí yìí ni. Dákun, àwọn lọ́balọ́ba, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, lóyè lóyè ni wọ́n ti pè mí tán ní kí n bá wọn bẹ̀ ọ́. Wọ́n ti mọ̀ yín pé mi rẹ̀ náà lájọ lọ́rọ̀ tọ́rọ̀ wa jọ yéra wa.
Agbọmọlà.
Mo ń jáyè.
Agbọmọlà.
Mo jẹ́ gbèjègbèjọ gbèrèdínlógún ọwọ́ ọfà.
Agbọmọlà.
Mo jáyé.
Lóòótọ́ báwo bá bawo awo agbẹ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ẹ̀fà èmi ẹ̀fà, ẹ̀fà méjì ò gbọdọ̀ fara wọn sí kòtò.
Ògbó ògbó ògbó.
Ògbó àtọ.
Ògbó ẹ̀dọ̀ ògbó àlàwòrán ògbó àkókò nìkan bẹ́ẹ̀.
Agbọmọlà.
Mo ń jáyè.
Àmọ́ lèyí tó bá wà yí ẹja ni kì í ṣakàn. Bí gbarúmọlẹ̀ bẹ̀ mí wọn ò ní gbọ́. Bí gbìjẹrúmọlẹ̀ bá bẹ̀ mí wọn ò ní gbà. Èbùrẹ́ tó ní jẹ yìí wọn ò ní jẹ́.
Ọ̀dọ́rọ̀ jẹ́ bùrẹ́ o. Lẹ́ẹ̀lú jẹ́ bùrẹ́ o. Onílé oríta jẹ́ bùrẹ́ o. Wá pé Òjò burúkú ò ní dálé gbogbo wa.
òjò dá. Agbọmọlà.
Mò ń jáyè.
Wọn ò ní wọn ò fọlórí lẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí mo sì ń lo lórí lọ́wọ́. Bí n bá wà lótán wọ́n yọ̀ǹda rẹ̀ fún kábíyèsí.
Ọ̀dàrà dákun, mo bẹ̀ ọ́ ni, dákun.
Agbọmọlà o.
Jẹ́.
Agbọmọlà o máa tẹ́ o.
Ọ̀dàrà dákun.
Mo ní kó mọ́ bẹ̀ mí. Mọ́ bẹ̀ mí wọn ò ní gbọ́. Wá wò ó Agbọmọlà. Ọ̀gángan ọ̀nà.
Lálákè sọ.
Mọ́ ọ lọ ní jẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ ó dáa náà, bó bá wá rí bẹ́ẹ̀, tá a bá ti rí pẹ̀lẹ́, á tún padà rí kẹsẹ̀ náà ni. Ó dàjọ́ lọ.
Wọn kò dájọ́ bọ̀. Wọn ò bá ọ lọ bẹ́ẹ̀ ni wọn ò sì bá ọ bọ̀. Ẹ gbà mí. Ẹ gbígbùn. Lẹ́ẹ̀dẹ̀ mi. Ohun tí n bá tẹ̀ yóò rò wọ́m wọ́m wọ́m. Mo ní wọn ò gbà. Ẹ fi mí lẹ̀, mo ní wọn ò jẹ́. Ìjẹkújẹ ni wọn ò jẹ́. Wọn ò jẹ́.
Bàbá, bàbá wa, ẹ ṣe pẹ̀lẹ́. Àmọ́ tí ń bá ń bẹ́lẹ̀ ni ẹ sọ fún wa, kí ló dé, kí ló fà á? Ẹ má jẹ́ káwọn ará ilé kẹta gbọ́ pé ẹ̀yin àtẹnìkan láwọ̀.
Apá o.
Bàbá.
Ariwo ìtẹ́.
Tara ilé kẹta bá máa gbọ́ kí wọ́n máa gbọ́.
Ariwo yìí pọ̀ ní.
Ó gbọ́dọ̀ pọ̀. Agbọ́mọlà ni ló wá ń bẹ̀ mí lórí ọ̀rọ̀ tí wọn ò ní gbà. Lórí ọ̀rọ̀ olórí. Ó ní kí n yẹ̀ǹdẹ́ olórí fún kábíyèsí. Ẹ gbọ́, láàrin èmi àti yín ṣé mo lè gbọ́? Ẹ dákun, láàrin èmi àti yín ṣé ọ̀dàrà lè gbà?
Ọ̀dàrà lè gbà o.
Torí kíni?
Nítorí pé bómi gbígbóná bá ti dàpọ̀ mọ́ tútù, ó di sùúrù. Bẹ́wúrẹ́ bá ti sáré wọ̀sán aláwo, sùúrù láṣẹ o. Bá a bá ṣe sùúrù tó dá ọ bàjẹ́ o. Ewúrẹ́ ò fa wo. Ẹ wo ọmọ ìlú ìlà wa. Bá a bá sì ń rìn láàrin ìlú, etí wo kún. Ọ̀rọ̀ oríṣiríṣi là ń gbọ́, inú tiwa náà ò dùn.
Jẹ́ ń kí ẹ lẹ́yìn. Bàbá wa ọ̀dàrà, etí wa ti kún. Bí apá ṣe sọ, etí wa ti kún. Lórí ọ̀rọ̀ olórí, wọ́n náà fi agbára tìpátìkúùkù ẹ fi mú olórí ọba láàfin, ẹ mú wọ ọ̀dọ̀ tọ̀dọ̀ tí ó ṣẹ̀yà fún yín. Tabarìn síbí, aná ọmọ ọ̀dàrà rè tó gbẹ̀yàwó ọba ọ̀hún ọmọ ọ̀dàrà rè.
Ẹ mọ́ra, agbára ń bẹ lọ́wọ́ mi, àṣẹ ń bẹ lẹ́nu mi, ibi tó bá wù mí mo lè rìn sí, kò síbi tó wà jẹ́ erin mi ò tó. Erin mi kọjá lọ, àgbẹ̀ wọn tàka. Ẹgbọ́n náà, ẹ jẹ́ ó yé wọn pé ìran àgbẹ̀ wo ló fọkọ́ perin rí. Ara ṣe gúnugún igúnugún wọn ò yá náà. Ara ló ṣàkàlàmàgbà kàlàmàgbò yárùn. Bádìí ẹ̀ bá kú, adẹ̀ràn jẹ́ adíáfúnlápá mi ti ń sọmọ kan kùsà. Ó láfi tẹ́yìn ò bá bomi ẹnìkan kì í bómi ṣọ̀tá, ẹni bá bá mi ṣọ̀tá akú pí. Apá o, là ń bẹ́bẹ́ o, n ò fọ ẹ̀gbọ́n mọ́ o.
Lórí ọ̀rọ̀ olórí.
Tí n bá tún gbọ́ tí yín ó yẹ̀.
Lórí ọ̀rọ̀ olórí.
Tí n bá tún gbọ́ tí yín ó ta.
Lórí ọ̀rọ̀ olórí.
Tí n bá tún gbọ́ ẹjẹ́ tán láàrin.
Lórí ọ̀rọ̀ olórí. Bàbá wa ọ̀dàrà, ṣé torí ọ̀rọ̀ olórí náà? Bàbá wa ọ̀dàrà. Ẹ wá ń yọ̀nà lẹ́nu láì ṣe Ṣàngó.
Ìkòyí ni mí apórógunjó oníkòyí òbí ọmọ ọjọ́ gbogbo bí ogun. Èmi ọ̀fẹ́ o. Kẹ́nìkan ọmọ bá ń dá sáwọ̀ ẹ̀rẹ́ dẹ́dẹ́, èmi ọ̀fẹ́ o. Èwo ni bẹ́ẹ̀ bá tún sọ kékeré kan ti yín ọ̀tá. Mo mọ ọjọ́ orí mi o. Mo sì mọ bí gbogbo ìgbé mi àti ọ̀dàrà ṣe ń ṣe láti ilẹ̀, mo mọ bó ṣe bẹ̀rẹ̀ o. Ẹ má kọ́wọ́ bọ̀ lẹ́nu o. Bẹ́ẹ̀ yẹn kan bá kọ́wọ́ bọ̀ mí lẹ́nu, ń ó gèjà o. Òórùn lórúkọ tá a pè bọ̀n. Òwò fi mí lẹ̀. Òfin tájì gan lórúkọ àpọ̀tà bá bá rẹ̀ tù lọ́jà bá délé ìbọn là fún. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ti dẹ́, ó ti dòkú ọ̀gbẹ̀rì tó kú sínú gbòòrò láì ṣàwo.
Ẹ ọ̀gbẹ̀rì àti awo.
Tó jẹ́ pé babaláwo tí ó wẹ̀ kú ọ̀gbọ̀dọ̀ wọ gbòòrò. Oníṣègùn tó bá wọ gbòòrò ò gbọ́dọ̀ fojú.
Apá o.
Òkú ọ̀gbẹ̀rì ò ní jẹrà sí gbòòrò.
Ṣé o tó ka yìí?
Àmọ́ ọmọ olóòkú kò ní gbà kó fi gọ̀gọ̀ kó kó òun wọlé látoko. Kọ́bàrà ọmọ kan ọba mi lẹ́nu.
Àmọ́ dì mí mú.
Ṣé o máa gbọ́, ṣé o máa gbọ́?
Àbórí ta ọ́.
Orí kò ta mí.
Fi mí lẹ̀.
Torí bó ṣe ń pariwo yìí, ọmọ àgbọ̀nù lè. Ṣé nítorí ọ̀nà tó wà lẹ́yìn? Apá ọ̀nà àtijọ́ mà ní dímọ̀ ẹ̀. Èmi ni ẹni kọjá lọ èmi apá. Ó wá rántí gbogbo ohun tó kà sí ẹ lórí ní kékeré. Èsì wàhálà. Ẹ bá sapa òun kẹ. Ẹ ẹ ẹ.
Wàhálà mọ̀ ti ṣẹlẹ̀, ọ̀daràn ò mọ̀ gbọ́rọ̀ sí ìyàwó lẹ́nu mọ́.
Igi mú ẹlẹ́dẹ̀ ó ti fẹ́ wọ gbà báyìí o. Bọ́dà rẹ̀ ó ṣe wá gbọ́rọ̀ sí ìyàwó lẹ́nu, òun ni ẹ jẹ́ àṣẹ o.
Ṣégi imú ẹlẹ́dẹ̀ nìkan ló wọgbà? Gbogbo ara ẹlẹ́dẹ̀ gan pàápàá báyìí iná ọgbà ní gbé. Bí ìyá wa ṣe ń wọ̀n tí ṣe ń kún báyìí, bẹ́ẹ̀ ni ọ̀dàrà ń fi ọwọ́ fọ́ dànù.
Gbogbo ẹ ti wá dojúrú báyìí, ó ti di iṣu atayanyan. Ní èyí tó sì jẹ́ wípé ìyá wa nìkan ni mo ń bá ọ̀dàrà sọ̀rọ̀ tí mo ń gbọ́. Ní báyìí ọ̀dàrà ò wá gbọ́rọ̀ sí ìyá wa lẹ́nu mọ́. Ẹ dákun, kí là á ṣe sí i? Ẹ wo gbogbo atótónu wa látòrọ̀ kò dé nǹkan kan o. Ẹ jí àwọlé rè báyà wa ká sì tè bèrè tí ń ṣe ọ̀nà àbáyọ. Ó yá.
Tẹ̀síwádára.
Àrẹ̀mọ, sórí gbogbo ìgbà tó ń wá bí tó wá ń yọjú ni mò ń rí. Ọlá tó wá jẹ lẹ́yìn ni pé tí mo fi fẹ́ kó rí ìyá rẹ̀ ni pé ọmọ ìlú yìí lè mi. Màá dẹ̀ jẹ́ kó rí ìyá rẹ̀ torí bàbá ò sí ńlé báyìí, kò sẹ́nikẹ́ni ńlé. Ṣùgbọ́n o wá wá ṣe kọ́mọ́kóbó ni o, pàápàá tí n bá ti pè wọ́n jáde.
N ò lè pẹ́ kí ṣáà ti fojú rí ìyá mi.
Dúró, mò ń bọ̀.
Ẹ ṣé o.
Ìyá wa.
Ìyá mi.
Dákun, ṣé mi ṣé ò sí? Ta ni ìyá rẹ? Ṣé mo mọ̀ ọ́ rí ni? Mo ti rí mi rí. Ta ìyá rẹ? Ọ̀dà mi lóhùn.
Ìyá mi, èmi ni èmi Adétọ̀mí wá.
Ọba ìjẹ́rù tọ̀ mí wà, n ò bímọ rí, ta ìyá òṣì.
Ìyá wa, Àrẹ̀mọ ni ọmọ yín.
Sọ ìrè ọmọ burú, àbọ̀ ìyá wèrè ni. Ṣé ọ̀rọ̀ yín nínú mi rí kò dá mi lóhùn? Ọmọ àkọ́kọ́ tí ìgbà kọ́kọ́ bí láyé mi, ọ̀dàrà ní ìbí fún. Tó wá ń pe ilé ìyá ọmọ mi, n ò bímọ rí, kò sì jẹ́ kó mọ yí ọ.
Ìyá mi, kí ló lè dé fi ilé ọlá lẹ̀ tẹ́wọ́ jókòó ti ẹbọra ní àyè? Ìyá mi, ẹ já lọ lé.
Sọ́kọ mi lẹ́bọ̀rà, nǹkan tó dálẹ̀ rèé o. Wọ́n fẹjọ́ rẹ̀ sọ̀dọ̀ àrùngbà ọ̀dàrà àbádé kó gbé kiri burúkú ìkúrò yá yín ò fẹ́ rí àti ìwọ náà sọgbọ́ kò sí wàhálà kẹ́ ẹ gbé kiri jákujàku ìkúrò yá yín ìfẹ́ fojú mi kàn mọ́.
Ìyá wa.
Ọ̀dàrà ò gbọ́.
Àrẹ̀mọ, ṣòro ohun tó ṣẹlẹ̀ yìí kò lè yí ọ, ìwọ padà sáàfin.
Ẹ̀yin ọdẹ ìlú, ẹ̀yin ọdẹ takuntakun, ọdẹ apẹ̀rin, ọdẹ apẹ̀fọ̀n, ẹ̀sẹ̀ alájú yín sílẹ̀ báyìí, ààrẹ sì wọ̀lú, ó sì fẹ́ bàlújẹ́ mọ́ yín lórí, kódà ẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ẹ̀yin ọ̀dàrà bùṣẹ gàdá, ó bùṣẹ gèdè, ó tún máa yàbá lọ. Ẹ má wò mí ràn, ebi wọn ní nǹkan tó bá ti dé bá ojú báyìí dandan ni kó dé bá mú. Ẹ wò ó, kẹ yá pé ẹ̀dọ̀ àtọ̀dọ̀fin inú yín kẹ rèé mọ nǹkan tẹ́ ẹ ṣe sí ni o, tóra ya bá gbọ́dọ̀ padà sẹ́ẹ̀dẹ̀.
Kábíyèsí olúwa mi, lóòótọ́ ọdẹ ni wá, ọdẹ sì ni bàbá tó bí wa lọ́mọ. Àmọ́ èmi rò pé bọ́rọ̀ bá rí báyìí kábíyèsí, balógun ló yẹ kẹ́ ẹ tì í wájú. Èmi rò pé bóyá balógun ló yẹ kẹ́ ẹ sígun fún, kì í ṣiṣẹ́ àwa ọdẹ àbí bò.
Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ balógun, balógun òlú àbíkí ńlá ẹ́ balógun tó jẹ́ balógun bílé bá dá, balógun ọkùnrin yẹ́kẹ́ tí wọ́n yọ, balógun tí sáfógun ni. Àwọn obìnrin lásán ni wọ́n kí balógun mọ́lẹ̀ tí wọ́n lù bí aṣọ òfin, wọ́n lù lálùbami. Sẹ́yìn òní ò lọ kojú ọ̀dàrà? Inú ẹ̀ pa kìtì mọ́ra, ẹ kóra yín jọ, bó ṣe kárẹ̀ tù kí n túra bọ́n sí kẹrẹ kojú ẹ, kẹsì ṣẹ́gun rẹ̀, kẹ má yaba wọlé fọba.
Kàbíyèsí o, kàbíyèsí o, ọlọ́dẹ ni wá ní tòótọ́ tó bá sì láṣẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ó pé àpéjọ ọ̀rọ̀ á péjọ á sọ fún àwọn ọdẹ ẹgbẹ́ wa tó kù, ṣùgbọ́n lọ́rọ̀ tẹ́ ẹ sọ ohun agbọ́n náà ni àbí.
Kẹ wá ṣe ní kọ́mọ́ kóbó. Ṣe nítorí pé ní ohun tó bá ti mú kí àgbàlagbà mú kó mọ jọ̀nsẹ̀ sí mọ́lẹ̀ báyìí, kó mọ jọ̀ mọ́lẹ̀ báyìí, nǹkan ṣe bàbá nu kẹ mọ́ jò pẹ́.
Bàbá olóyè, ń bẹ́ẹ̀ gbọ́n tẹ́nìkejì mi wí, wọ́n pé kárẹ̀ ìpéjọ rò níta bá wá rò á wà fún kábíyèsí lábọ̀. Ẹ ti ń mú kankan kan.
Ẹ̀yà ṣe kọ́mọkọ́mọ ni o, tọrọ mi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ òsì kì í pẹ́ ní sáà kẹ̀kẹ́. Kẹ́rẹ́ má yaba wọlé wá fún mi ni o. Ẹ ṣe kọ́mọkọ́mọ.
Kábíyèsí kò ní pẹ́. Àbólóyè kò ní pẹ́.
Àwọn dẹnu kábíyèsí.
Ṣé wọn ò bó báyìí?
Kábíyèsí, ẹ ọ bó ẹ nǹkan kan bó ṣe rí, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ń gbẹ̀mí rè lẹ́yìn yín, ń dúró tì yín ní àwọn alálẹ̀ ilẹ̀ wa yóò sì tì wá lẹ́yìn.
Tẹ̀síwá dára.
Bàbá olóyè, ń bẹ́ẹ̀ gbọ́n tẹ́nìkejì mi wí, wọ́n pé kárẹ̀ ìpéjọ rò níta bá wá rò á wà fún kábíyèsí lábọ̀. Ẹ ti ń mú kankan kan.
Ẹ̀yà ṣe kọ́mọkọ́mọ ni o, tọrọ mi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ òsì kì í pẹ́ ní sáà kẹ̀kẹ́.
Wọ́n rí nǹkan kan ṣe sí o.
Àmọ́ èmi sọ̀rọ̀ nǹkan kan tá a ṣe tá a fi mú ìyá rẹ̀ kú lọ́dọ̀ dára.
Kí wàá ní nǹkan o?
Tí n bá ti gbé ìbọn ilé ọ lọ́wọ́, má jẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ pé ọ̀dọ̀ mi ló ti gbà ó. Sọ gbóòótọ́ rọ̀ ọ̀yà gbà aya mi, ó tó torí o, ó sì rí sọ. Àmọ́ ọ̀rọ̀ ilé ayé yìí ọgbọ́n ló gbà á, pàápàá jùlọ àwọn àgbàlagbà ní ọmọ náà báyìí láàárọ̀ síná tí ó rèé fi ṣe ń tó fẹ́ fi ṣe.
Ẹ wo bàbá ọ̀dàrà, ẹ rò pé àwa ṣeré àyín ni, àwa ṣeré.
Lóòótọ́ ni àwọn aṣeré bí ẹgbẹ́ ìyá rẹ̀ bóde ká máa ń gbé lọlé.
Mo rò pé ẹ ya wèrè ṣá.
Tó bá tilẹ̀ gbé ìyá mi síta máa pa ẹ́ sí i.
Nlé mi ìtẹ́ ń ṣe yìí, ẹ̀ ń ṣeré ni àbẹ́ ń ṣi èrè.
Níjọ́ kìíní àná tọ́rọ̀ yóò ṣẹlẹ̀, mo kìlọ̀ fún baálé mi títí tí, ṣùgbọ́n wọ́n lẹ́nu mi ń rùn.
Wọ́n ní ọba tó gbọ́n ò dágbọ́n, kábíyèsí tó gọ̀gán ò dágọ̀. Ẹ̀rí bá mú ọ̀jòyè bá ti mú mọ̀ràn kà wá, ó di dandan kórí adé ó sì ṣe.
Kò sọ̀rọ̀ ń bi èyí òun àfẹ̀tẹ́lẹ̀ àmọ́ palàpalàpà ni. Kò sígbà tó gun ò lè wọlé. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Bàbá mi, ogun ẹ̀wẹ̀ ńbọ̀lógún fẹ́ gbà wá, kí ni nǹkan ọ̀hún tó fẹ́ fa ogun bàbá?
Ìlú òrojú bẹ́ẹ̀ ni kò tùbà kò túṣẹ́, Olódùmarè sì rán ọkọ àtúnṣe ni àtúwàṣe o. Àtúwàṣe káàbọ̀ káàbọ̀.
Awore tí ń wo oúnjẹ fẹyẹ.
Ojú ọ̀run tẹ́yẹ fò láì fi yẹ kanra wọn. Ojú ọ̀run tẹ́yẹ fò láyé o láì fi yẹ kanra wọn. Inú ìbúlẹ̀ ẹja ń gbé, òtútù kò gbúdọ̀ mú. Àní ìránṣẹ́ kan kò má gbọ́dọ̀ dé kejì láwa o, kókó jàǹbélé o. Kálukú lómi ṣe tirẹ̀ o, lóde ayé fa. Nínú mọ́ kankan nínú mọ́ ìyá.
Kókó jàǹbélé.
Ohun ó bá ṣe.
Kálukú lómi ṣe
ṣe yẹn làwòrò yìí.
Kókó jàǹbélé o.
Tó bá ṣe rere, ara kì yóò wá yá ọ bí àwé wa.
Kókó jàǹbélé.
Kókó jàǹbélé.
Kálukú lómi ṣe tirẹ̀.
Ìwà ròyìn o.
Kókó jàǹbélé o.
À ń ju wọn kó má ṣe wí lẹ́jọ́ o. Orúkọ ẹni ìwúre ẹni, orúkọ ẹni ìdáre ẹni, èmi la máa wí nípa rẹ̀ gbàtẹ́ni kò bá sí nílé o.
Kókó jàǹbélé.
Kókó jàǹbélé.
Kálukú lómi ṣe
Àwẹ̀ wà rere.
Kókó jàǹbélé o.
Èyí yóò bá ṣe ṣóhun làwòrò lóde ayé fa.
Àní kókó jàǹbélé.
Àní kókó jàǹbélé.
Kálukú lómi ṣe tirẹ̀.
Èdè.
Kókó jàǹbélé o.
Ọ̀dàrà.